Lexi PT Creator.
Tí mi ò bá dúpẹ́, kí wọ́n ní ìwúlò mi gan. Àǹfààní ayé mi dà tí ń bá lè dúpẹ́. Tí mo bá wọ́n kàn lọ́hùn sílẹ̀ tí mo ní gbé tóbi mọ́.
Ẹranko àgbẹ̀ tóbi, ewéko àgbẹ̀ tóbi.
Wá gbé.
Àgbẹ̀ tóbi.
Ìràwọ̀ supernatural tí mi ò bá dúpẹ́, kí wá ní ìwúlò mi gan. Àǹfààní ayé mi dà tí ń bá lè dúpẹ́. Tí mo bá wà fọlọ́run sílẹ̀ tí mo ní ò gbé tóbi mọ́.
Ẹranko àgbẹ̀ tóbi.
Wá gbé.
Ẹranko wúlò jù mí lọ, àgbẹ̀ tóbi.
Ó ṣe tànà ó pẹ́, ó tún ṣe tèmi ó pẹ́. Àṣepẹ́ ló fi ń bá mi lò látànà mi wá o. Tí bá wọ́n kàn lọ́hùn sílẹ̀ tí mo ní kí fàṣẹ pẹ́.
Ẹranko àgbẹ̀ tóbi, ewéko àgbẹ̀ tóbi, ẹranko wúlò jù mí lọ, àgbẹ̀ tóbi.
Ọpẹ́ ló yẹ ká dá Musa tí a ọba ńlá tó jẹ́ kọ́lá bí jàpẹ́ ní kó tún lè kàn lọ́dún. Ayọ̀láre wájú àjà ò wá ṣe púpọ̀ láyé o. Àṣeǹṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hùn àmì.
Ọpẹ́ ló yẹ ká dá.
Ọpẹ́ ló yẹ ká dá.
Ó jẹ́ kọ́lá bí sábẹ́ ní kó tún lè kàn lọ́dún.
Supernatural.
Ayọ̀ láyé wájú àjà ò wá ṣe púpọ̀ láyé o. Àṣeṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hùn àmín.
Ìràwọ̀ supernatural tó ti dé fìlà orin. Aṣọ ìlékè tí ìyàwó tó di ní òde orin. Agbádá táwọn àmọ̀dọ̀ pẹ̀lú àwọn àfẹnidá. Ó ti lé abẹ ní kí mọ́tò tó tún lè kàn lọ́dún. Àyà àjà olùkú mọ́nù tó jọ lára iwájú. Èmi pẹ̀lú aláṣẹ làgọ́dí dọ́ta Ìsẹ́yìn. Kọ́ba máa ṣẹ́yìn lóde tó kù tí a ó lọ wá bí. Kí celebrant máa yàn kú o, kí yàrá bí jẹ́ òpẹ́ o. Kẹ́nu ọpẹ́ màmá kan ò kó lè túbọ̀ mọ́ ọpẹ́ wá.
Ọpẹ́ ló yẹ ká dá fún sátìyà ọba ńlá.
Ká ìràwọ̀ àti ọdún àtọ́bí àdáwọn olùlọ́jọ́ mọ́ o.
Ayọ̀ láyé wájú àjà ò wá ṣe púpọ̀ láyé o. Àṣeṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hùn àmín.
Aláṣẹ làmútúndé ọmọ táyé lòlú. Kò dídọ̀tà ìlú Ìṣẹ̀yìn dẹ́pẹ́ lákọ̀tún rí. Mo tún dé níṣẹ́ yìí nítorí ayọ̀láre wájú. Mo kọ́ lọ́bí tí àfẹ́ni tó tún lè kàn lọ́dún. Mo pẹ́ lọ́wọ́ fẹ́ ní bá ẹ̀dùn àbẹ̀ ní Hikmat. Ìràwọ̀ Islam sálájọ́rin nínú ẹ̀mí orin. Kábẹ́rù fẹ́ni tó lẹ́rù náà ṣàlàṣe ń pẹ́. Alihamudulilayi ala kulli hali. Nítorí àfẹ́ni Hikmat Ọlábísí la ṣe ń pẹ́. Ọpẹ́ fọlọ́hún celebrant kò yá láì mọ́rẹ́.
Ọpẹ́ ló yẹ ká dá.
Ọpẹ́ ló yẹ ká dá. Ìràwọ̀ Islam supernatural.
Kó tún lè kàn lọ́dún.
Ọmọ Àyìndé.
Ayọ̀ láyé wájú
Ìràwọ̀ Abíọ́dún.
Àṣeṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hùn.
Àbíkú kọ́ ní kí mọ̀ tún o, kí mọ̀ tún o. Àbíkú kọ́ ní kí mọ̀ tún Ọlábísí òní gbé. Òkú ọmọ tí Àmìnà màmá àlè mọ́tò. Ìrèmídé Àríkẹ́ o kó máa yàn kú wá mi. Adúpẹ́ wọn ti bí àkàràkàrà náà tún bí. Kó máa yàn kú wá ní mọ́tò àtàwọn tó kú wá mi. Kákùkọ ó lè kọ́ lágbà káṣá máa gbé láyé. Ọlábísí ṣọdún èyí o. Ọlábísí ṣọdún èyí o. Àṣetúnṣe lájẹ́ o. Ikú nípa igi mọ́tò lọ́lọ́lọ́hún apẹ́.
Ọpẹ́ ló yẹ ká dá fún sátìyà ọba ńlá tó jẹ́ kọ́lá bí sábẹ́ ní kó tún lè kàn lọ́dún. Ayọ̀ láyé wájú àjà ò wá ṣe púpọ̀ láyé o. Àṣeṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hùn àmín.
Ẹni tó nílẹ̀ tó nígbà ọ̀ àti kí ọba ńlá. Àtúkọ̀ bí ẹ méjèèjì tó sọ lọ́kàn wáyé. Bàbá wa Díkìrú láyà mọ́ èdèlé. Pẹ̀lú màmá wa Ṣakíràtù Àpèkẹ́ ọlá tó jẹ́. Báwo nílẹ̀ tó yọrùgbìn kí mọ́tò wáyé? Tí wọn ò bẹ́ kí mọ́tò ìyẹn láti kókó. Bàbá kan lọ́hùn òbí lọ́kàn tá tún máa kí láyé.
Ọpẹ́ ló yẹ ká dá fún sátìyà ọba ńlá tó jẹ́ kọ́lá bí sábẹ́ ní kó tún lè kàn lọ́dún. Ayọ̀ láyé wájú àjà ò wá ṣe púpọ̀ láyé o. Àṣeṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hùn àmín.
Iṣẹ́ ìṣànílẹ̀ rẹ̀ abẹ́ ní ọ̀la bìtì. Iṣẹ́ ìtọ́ ti ń ṣe ìfaná bí oníṣẹ́. Ọmọ ẹbẹ̀ ní mọ́kọ́ ogun ọjà kọjá iṣẹ́ yìí. Ìlú tó ti bí lẹ́tí fàtó aláṣẹ làwọn ọmọ. Àyìnlá ọmọ ní iṣẹ́ ìtọ́ tí bí mi ṣáyé.
Lẹ́kọ̀ọ́ lọ́dún. Ayọ̀ láyé wájú àjà o, wá ṣe púpọ̀ láyé o. Àṣeṣe túnṣe ló máa jẹ́ lọ́lọ́lọ́hún